Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ọ̀nà míì ni á gbà. A bá ṣe ń wọlé, ẹ máa bá wa share, ẹ máa bá wa share. Lizzy, ìwọ ṣáà ṣe fọkànbalẹ̀ àti ìdébi tí à ń lọ. Julie Adams girl, good evening. Good evening, Julie Adams. Ṣẹ́wà. Ẹ̀yin bóyá tàsí ní ká pè yín, bóyá ọ̀rẹ́ dẹ̀ ní ká pè yín. Ẹ̀yin náà ẹ bá wa share. Ẹ jẹ́ a ṣì máa bá eré àníyàn lọ. Torí kò ń ṣe pé à ń jà, a kàn ń ṣàlàyé fúnra wa ni. Ṣùgbọ́n ibi tí màá lọ ní alẹ́ yìí, òun ni mo wò pé Lizzy Anjorin, ìyẹn olè Ìdúmọ̀tà, ó ń pariwo látàárọ̀. Kí ni nǹkan tó fariwo? Torí mo understand ìdí tí ariwo yẹn fi pọ̀ látàárọ̀. And látàárọ̀ ló ti ń pariwo, ó dẹ̀ ṣe ń pariwo dalẹ́ yìí. Mo dẹ̀ advice ẹ̀ ní àná lára bí mo ṣe máa advice ẹ̀ ní, ṣùgbọ́n kì í gbọ́rọ̀. Kò ń ṣe kí ni? Kò ń gbọ́rọ̀. Advice kan tí mo fún lánàá ni pé gbìyànjú kó o máa ní àmójúkúrò. Ìyẹn máa ń ní àmójúkúrò ni. Kò lè ní. Àìní àmójúkúrò ẹ̀ lórí péèjì tèmi ń sìn. Mo dẹ̀ ń post nǹkan tí àwọn follower wa fẹ́. But unfortunately, òun fẹ́ control nǹkan tá a gbọ́dọ̀ post. Àti ẹ̀gbọ́n tí ó bá control ẹ̀ lórí péèjì tiẹ̀, ṣe mọ̀ pé ńgbà tí mo gbé Saoty sórí péèjì ẹ̀, ó ní kí n bóun yọ, which means ó ní right. Ó ní right láti sọ pé kí n yọ. Tẹ́mi ò bá wá yọ, èmi màá jẹ̀bi. Torí ẹlòmíì ò mọ báwo la ṣe débí. Ẹlòmíì á kàn wò pé àwọn dẹ̀ ń bu. Ẹlòmíì á tún sọ̀rọ̀ pé a ní betrayal lọ́wọ́ èèyàn rárá o. Number one betrayer, Lizzy ni. Òun ni number one betrayer. Ẹlòmíì á tún wò ká ṣe mọ̀ pé òun máa ń gba jẹ́jẹ́ mi mo jókòó, jẹ́jẹ́ mi mo meanwhile òun ló máa ń kọ́ lọ béèyàn nítorí gbogbo ayé mọ̀ pé jẹ́jẹ́ mi lè èmi máa sọ pé jẹ́jẹ́ mi ni mo jókòó.
Tí n bá post Ìyábọ̀, ṣé mo rí Ìyábọ̀ ńlẹ̀ tipẹ́ ni tí mo lè máa gbé Ìyábọ̀? Òun ní pé tẹ́yìn méjì bá ní ẹ ti parí ìjà, ìyẹn ò lè máa tutọ́ funfun jáde kó dẹ̀ kó fi ẹ̀jẹ̀ sínú. Kí èèyàn tutọ́ funfun jáde kó dẹ̀ mọ́ nínú ẹ pé a parí ìjà, a lè parí ìjà àfi tí kan bá kú ni o. A nígbà tí wọ́n dẹ̀ ń parí ìjà fún yín, nígbà tí wọ́n ń parí ìjà fún yín, ká ní pé mi ni màá sọ fún adájọ́ tó ń parí ìjà fún yín pé, "Ah, mọ́mì, mo rò pọ́rọ̀ yìí ó lè possible," because she was happy pé wọ́n parí ẹ̀, because nǹkan ṣe mọ̀ pé Ìyábọ̀ ló gbé lọ sílé ẹjọ́, ó gbé lọ fún defamation. Òun wà happy pé adájọ́ tiẹ̀ wá sọ pé ẹ lè máa jà, colleague nìyí, kí lẹ̀ ń jà fún? Kí ni nǹkan tẹ̀ ń jà fún? Mo ò gbọ́dọ̀ gbọ́ pín lẹ́nu ẹ̀yin méjèèjì mọ́. A rí wọn tí wọ́n lọ bára wọn ṣe. Ṣebí tí adájọ́ bá dẹ̀ parí ọ̀rọ̀, ṣé dandan ni kó lọ bára wọn ṣe ni? Tí ò bá tiẹ̀ wá dùn mọ́ yín, ẹ̀ máa lọ, oníkálukú á máa lọ́lé, oníkálukú á dẹ̀ wò pé ókè, kóníkálukú wà láyé ara ẹ̀. A dẹ̀ ń fi péèjì wa, a dẹ̀ fi ń post Ìyábọ̀. And a dẹ̀ ń ṣe sincerely ni, not pé a fi ń spite. Inú tiwa ó yọ. Because tí ẹ bá wo gbogbo ìgbà wọ́n ń gbèjà ọmọ tí ò mórí, péèjì wa gan ó sọ́fà díẹ̀. Àánú ni mo rí gbà. Ṣẹ́wà ó sọ́fà díẹ̀. Èmi ò rí irú ẹ̀ rí kó o má gbèjè èèyàn kí péèjì dẹ̀ wà ní 55,000 fún ọdún kan. Bóyá tó bá wà ní 55,500, bóyá tó o bá lùsí 10 ní mọ́ǹtì yìí, wàá tún lùsí 10 mọ́ǹtì mi, 55,000. Bí ó dẹ̀ rò pé èèyàn máa ń ṣeré ni. À ń post Ìyábọ̀, à ń post ọmọ ẹ̀, à dẹ̀ ń post àwọn nǹkan mi. Within 3 months, péèjì tó wà ní 55,000 ó wọ 140,000 followers. That is about 90,000 followers. Láì ṣe pé a gbé òun sórí ẹ̀, torí tá a bá tún gbé sórí ẹ̀, wọ́n ń fòun powó ni. Tí bá tiẹ̀ wá gbé fídíò ẹ̀ ń sì kí n fi powó, kí n kú mọ̀ pé mo fi powó. So àbá àwa dẹ̀ ń post jẹ́jẹ́ tiwa. And the funniest thing ni pé káwa máa post kínú tòun dẹ̀ máa bàjẹ́ lórí péjì wa. Àwọn ń post pé ọ Ìyábọ̀ Òjó àti ẹ̀ post Fọlá, àtúnspì ẹ̀ Fọlá pé kó má bàa dàbí ẹni pé Bí àwọn spite ẹ̀, ìwọ àti Ìyábọ̀ ẹ̀ ti parí ìjà. Ìwọ àti Fọlá ẹ̀ ṣì ń jà. Àwọn ò wá ayọ̀ ọbẹ̀ yẹn kúrò. Kódà post Tóyìn Abraham, ara ẹ̀ ń post Ìyábọ̀. Tí congratulation bá yọ fún à post ẹ̀. Tó bá ṣe because content creator ni Ìyábọ̀, talent pọ̀, ó mọṣẹ́ yẹn dáadáa, ó yàtọ̀ sí Lizzy. Lizzy, má bínú, mo kọ̀ kò ń ṣe pé mo fi ń compare o, ṣùgbọ́n ó mọṣẹ́ yẹn, ká má purọ́, iṣẹ́ tá ẹjọ́ ń ṣe yẹn ó mọ̀ tí wọ́n wà ń bẹ̀ tẹ́lẹ̀ yẹn. Kò dẹ̀ ń ṣe pé a fi bàjá. Bọ́n nǹkan tí mò ń wá rí ni pé àǹtí kan kọ̀ pé láti Canada pé ah, Lizzy fẹ́ kú. Kí ló fa kú mọ́mí Anamáyọ̀wá ṣẹ̀wà? Kí ni nǹkan tó fa kú pé àbá ṣe ń post Ìyábọ̀ lórí péèjì mi? So a ní right láti gbé ẹni tó bá wù wá sórí péèjì wa because yẹn ò tiẹ̀ yé mi. Ṣọ́dẹ̀ mọ̀ pé ó ní mo pe òun lólè, bí a ti máa pè lólè lẹ́nu tó ń bá mi jà yìí ni. Mo tún jáde, mo ò pè é lólè. Ó ní àánú, ó pè mí lólè, ó pè mí lólè. Ṣé mọ̀ pé ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn? Mo ò pè é lólè. Mo tún jáde bí ẹ̀ẹ̀mẹ́ta pé mo ò pè é lólè. Tó bá ní wọ́n pariwo pé mo pè é lólè, tí n bá máa pè é lólè, máa pè é lólè, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Èmi ò ń ṣe, mo ń ṣe coward bíi Lizzy tó ń wò pé Gistlover rè Ṣẹpẹtẹ́rì, Gistlover lẹ́nìí, Ṣẹpẹtẹ́rì, Ṣẹpẹtẹ́rì ní Gistlover, because tí Lizzy ò bá ń ṣe coward ni. Ṣé pé ẹjọ́ wẹ́wẹ́ náà talent ni Lizzy? Wọ́n ní ẹjọ́ wẹ́wẹ́ tó ń rò yẹn náà talent ni, torí kò ń ṣe gbogbo èèyàn ló lè rojọ́ bó ṣe ń rò yẹn. Wọ́n ní talent ni. Torí tí kò bá ń ṣe pé warrior tó pera ẹ̀ yẹn kò ń ṣe warrior, ò ń yá orúkọ yẹn lò ní. Lizzy, ò ń yá orúkọ yẹn ló ń ṣe warrior. Tí wọn bá jẹ́ warrior, ká ní èmi ni o, ó dàbí ìgbà tí mo ní mo ò pẹ́ lólè tó dẹ̀ ń pariwo mo gbà tó yá, kí ni mo ṣe? Ó dà mo wá pè ẹ́ lólè, kí ló fẹ́ ṣe? Nígbà tí òun pé àwa mọ̀ pé Ìyábọ̀ Òjó ló ń bá wí, ó kàn jẹ́ pé ìwọ jẹ́ coward, o ò lè fọwọ́ sọ̀yà pé Ìyábọ̀ ó dá, ìwọ mò ń bá wí, tó bá bí ẹ dá, ìwọ mò ń bá wí, ìwọ mò ń pè ń ṣẹ̀pẹ̀tẹ́rì, ìwọ ni mò ń pè ń Gistlover. Coward ló máa ń ṣe bẹ́ẹ̀. Then kí ló wá ń sọ̀rọ̀ fún? Kò dẹ̀ yẹ kó o máa sọ̀rọ̀, nítorí pé tó bá ń báyàn jà, jẹ́ kí ẹni yẹn jẹ́ kó mọ̀ pé ó da, ìwọ ni mò ń bá wí. And the funniest thing ni pé wọ́n máa ń sọ̀rọ̀ jáàmù níta, tọwọ́ pálábá ẹ bá wá ṣẹ́gi, wàá lọ máa kúnlẹ̀ ṣóṣòṣó nulẹ̀. Ó dàbí ìgbà tí wọ́n ní o kúnlẹ̀ fún Tóyìn Abraham ní pé àwọn bẹ̀bẹ̀, wàá wá bá wa gbé, ah, ó gbé fún mi, mo gbé fún, ó gbé fún mi, mo gbé fún, wọ́n wá ṣàlà wá. Anyway, Ìwọ tó ń purọ́, ó ṣeé ṣe kó o má mọ̀, nítorí ńgbà míì wà tí irọ́ bá ti di part of èèyàn, èèyàn ò ní mọ̀ pé òun ń purọ́ mọ́. Tí irọ́ bá ti di, tó bá ti di ìwọ fúnra ẹ, tí wọ́n bá ní sọ́ǹsì máa ní irọ́ táwọn èèyàn máa ń pa, Lizzy ní irọ́ táwọn èèyàn máa ń pa. Pé tó bá ní irọ́ táwọn èèyàn máa ń pa, Lizzy ni. Wàá lọ máa kúnlẹ̀ ṣóṣòṣó nínú ilé, wàá jáde, wàá ṣe bíi Voltron. But advice kan tí èmi kàn máa gbà ẹ́, tó bá jẹ́ pé bó o ṣe máa ń pe rẹ̀ warrior president, èmi ò rí irú warrior tí tó máa ń wà coward bíi Lizzy rí. Èmi ò rí rí láti ìgbà tí mo ti délé ayé kí èèyàn pe rẹ̀ ní warrior, jagunjagun ni mí, kó o dẹ̀ máa bẹ̀rù láti dárúkọ èèyàn kan. No, mo ò rí rí o, mo serious o. Kó dẹ̀ máa bẹ̀rù pé àti bá dárúkọ ẹ̀yà á jẹ mí. Ó ń ṣe warrior, torí ẹ̀ mo ṣe pè ẹ́ ní wọ̀wọ́ ńjọ́ kan pẹ́yìn wọ̀wọ́ wọ̀wọ́ ló máa ń ṣe bẹ́ẹ̀ yẹn, warrior ò ń ṣe bẹ́ẹ̀ yẹn. Akíkanjú èèyàn ni wọ́n ń pè ní warrior. Akíkanjú èèyàn kò ń ṣe wá Gistlover, Gistlover gbàtí Gistlover ṣẹpẹtẹ́rì. No, you are a coward. Tó bá rí akíkanjú, tó bá rí real warrior, mo ń sọ, mo tún à ń sọ president, sórí president warrior, àwọn èèyàn á tún lọ ká ènìyàn mọ́lẹ̀ ni. Ṣùgbọ́n tó bá rí warrior, ó máa dárúkọ ni. Ìyábọ̀ kò ní da, Ìyábọ̀ kò dẹ̀ ní da fún ẹ. Ìyábọ̀, ìwọ mo bá wí, ó dá ṣe worst yẹ. Tó wo máa ká ẹ mọ́ bó tiẹ̀ lè ká mọ́lẹ̀. Online ló wà náà, ó lè sọ̀rọ̀ bó bá ṣe wọ̀n ẹ́ online ni. Wàá máa parí Gistlover, Gistlover, ẹ Gistlover. Ọ̀rọ̀ yẹn wá ń jọ̀rọ̀ wèrè. Ó mọ bó ṣe jọ̀rọ̀ wèrè. Ní àná, wàá ní Gistlover, Gistlover ló máa ń lò as reference. Gistlover náà mọ̀. Níjẹta, wàá ní nígbà tí o máa ń fún Gistlover lówó, àwọn èèyàn á wò pé ọ̀rọ̀ yóò yé wa mọ́. Náà ṣe rí online, èèyàn lè sọ̀rọ̀ bó ṣe wù ú. Lizzy ni ẹni àkọ́kọ́ tí máa rí pé kò lè sọ̀rọ̀ bó ṣe wù ú ní online, àfi kó rojọ́ wẹ́wẹ́, àwọn ẹjọ́ òṣì, àwọn ẹjọ́ wẹ́wẹ́ yẹn ó ti ba ayé ẹ̀ jẹ́. Gbogbo èèyàn tèmi mọ̀ tó bá wà online, ẹ wo Sàlóńsì, ọmọ tí wọ́n ń pè ní Sàló yẹn, ọmọ yẹn òun ló lẹ́nu jù láyé. Sàló ọmọ TikTok yẹn, online ó lè sọ anything, but offline wọ́n kọ́ lọ́gbọ́n. And I'm very sure, without doubt, I'm very convinced pé Lizzy Anjorin gan ò lè dárúkọ pé Ìyábọ̀ ó dá ìwọ mò ń bá wí báyìí ni. Mo challenge ẹ̀, kò lè ṣe. Tó bá ṣe, ó fẹ́ tẹ́ ni. Òun ká dẹ̀ mọ̀ pé òun tẹ́. So Ní alẹ́ yìí láti àárọ̀, ọ̀rọ̀ kan náà ni ọ̀rẹ́ mi tẹ́lẹ̀ Lizzy Anjorin, ọ̀rọ̀ kan náà ló ń sọ. Ọ̀rọ̀ tó wá ń sọ yẹn, ẹ wá wò ó pé kí ni nǹkan tó fa ọ̀rọ̀ yẹn. Ó kàn ń rojọ́ bla yẹ ẹ àmọ́mọ́ ni àmọ́mọ́ ni, pé kí ni nǹkan tó fà á. Wọ́n wá sọ fún mi pé nǹkan tó fà á nì. Wọ́n ní lára àwọn stúdẹ̀ǹtì mọ́mí Anamáyọ̀wá ló fà á. Lára nǹkan tí máa ń sọ fún Lizzy nìyẹn pé máa ní àmójúkúrò. Tó o bá lámójúkúrò, ẹ̀mí ẹ̀ ò lè gun ọ́. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí ẹni yẹn sọ. Ẹ jẹ́ á gbọ́.
Wá ṣé wàá pa, ṣé wàá òkè.
Ẹ jẹ́ á gbọ́.
Bàbá, ṣé wàá pa, ṣé wàá òkè. Ẹ kó lè gbére sunkún. Lizzy, wàá sun kókó ni. Ìwọ lálá Lizzy lẹ́nu kò ní dáa fún ẹ. Ìwọ ṣẹ̀ṣẹ̀ wọ̀ yí pé citizen, America citizen ni Rótìmí fẹ́ ṣe bí kò ní yẹ tó ṣẹ̀ṣẹ̀ mọ́ ni kò ní dáa fún ẹ.
Ẹni yẹn ní, ẹ má bínú, mo fẹ́ internalize ọ̀rọ̀ yìí. Ó ní ó dàbí Lizzy jáde, ó ní ọmọ òun ó ṣàǹrò àwọn ẹjọ́ yẹn, America citizen, ọmọ tó jẹ́ pé Rótìmí kátẹ́ ẹ̀ sọ́pọ̀ ọmọ ẹ̀ ní kátẹ́ ẹ̀ sọ bẹ́ẹ̀, ọmọ tó yẹ pé ọmọ tí ó bímọ tó lè congratulate pé ẹ bá mi yọ̀ o, ọmọ mi bímọ o, ẹ bá mi yọ̀ o, ìwọ ni grandma o. Nígbà tí wọ́n ní ọmọ yẹn bímọ, ó wà proud láti sọ fọ́mọ èèyàn pé ó bímọ. You were not proud. Ẹ jẹ́ á gbọ́ sí díẹ̀ sí.
Kéku ni wàá jẹ́ kí ni wàá kéku olórí burúkú àbímọ máa wò. Wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé so lójú ààrẹ ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé yes, American citizen òun ni Rótìmí fẹ́, torí kéwòn bọ́ síta láti wá sọ kíní kan kíní kan, ìwò gbá àwọn ọmọ ọmọ ẹ síta, ò ṣe kíní kan gbẹ́ẹ́ lórí burúkú sọ̀hún. Ó tún sọ ẹ ìwò ń bùgà, ìwò ń gbọ́ wọn wá sí.
Lizzy tún ní òun ò ń gbọ́mọ síta, òun ò ń ṣe show off. Ó dàbí mo gbọ́ díẹ̀ ń bẹ̀ níbi tí wọ́n gé, àmọ́ ń ṣe show off. Tí wọ́n bá ń wá ẹni tó ṣe show off jù, Lizzy wọ́n ni. Èmi ò like tó bá ń parọ́ yẹn, èmi ò ń like ẹ̀. Gbogbo ayé mọ̀ pé ó máa ń ṣe show off. A ní 2019 tó sọ pé nítorí pé o gbélé jáde ní wàhálà ayé ẹ ti bẹ̀rẹ̀. Wọ́n ló sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ o. Gbígbélé jáde náà show off ni, show off ni. Já a gbọ́ sí.
Media. Lizzy, ìwọ tí mo mọ̀, ìwọ tí mo mọ̀, wọn ò bí ìyálà ya ẹ̀dá ọmọ ò gbọ́dọ̀ sóríire kan sìn. Facebook ò ní sùn, Facebook kò ní sùn tí ọmọ ẹ bá ṣe oríire kan nísinsìnyí bá ṣe ń sọ̀rọ̀ yìí, Facebook kò ní sùn. Ìwọ lórí burúkú àbímọ máa wò, kò ní yẹ, kò ní jẹ́, kò ní ra gbá fún ẹ. Àbólórí burúkú ni ẹ. Ìwọ ń sọ pé ẹ torí pé wò gbé ké, ìwọ gbé kinní kan wá síta, ìwọ gbé kinní kan. Abiyamọ gidi mi tí ìrè bá abiyamọ náà ṣe lè wà hard working tó, mi ìfẹ́ rí bó ṣe lè jẹ́, bó ṣe lè ṣe kinní tó. Kò sí abiyamọ tá bí nínú ayé tó gbàdúrà pé ìyá tó òun jẹ káwọn ọmọ òun jẹ rẹ̀. Ìwọ wá sọ pé ẹ gẹ́gẹ́ tèmi lọ síbẹ̀ yẹn kó lè fi mọ àwọn ayé. Ìwọ gangan láyé kò ní jẹ́, kò ní ragbá fún ẹ. Àbólórí burúkú ni ẹ. Àwọn wo ló fẹ́ máa bùgá sí sórí àwọn ọmọ Mercy Aigbe, Ìyábọ̀ Òjó, àǹkó àwọn other celebrities?
Wo ń ṣe celebrities. You are once a celebrity, you are no more a celebrity. Àwọn celebrity tó
Kò ń ṣe blogger ni Lizzy, blogger ni àbí fracas speaker? Nǹkan tó pe rẹ̀ ni mò ń pè o, torí tó yà mo ń ṣe blogger, business mo wá ṣe, ọkọ mi mo wá jà fún. Gbogbo ẹ̀ náà láti gbọ́ pé ó wá jà fọ́kọ, ọ̀nà àtijọ́ àti mu nìwọ náà ń bá kiri orí social media, torí agbọ́ audio tó ní àlùjọ máa gbọ́ o. Nǹkan tá a fẹ́ ṣe ni pé a máa máa jà fún gbogbo politician tí wọ́n bá wá fún wa lówó, á pín owó yẹn. So lọ́dọ̀ tèmi, àfẹ̀wọ́n mugun ni wọ́n á sọ pé ọkọ ẹ̀ ló wá jà fún. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ọ̀nà àtijọ́ àti mu lòun náà bá dé orí Facebook. Àti pé tó o bá rí àwọn mága ẹ̀ pé tí wọ́n wò pé ẹ máa sanwó díẹ̀díẹ̀, ẹ àwọn yahoo tó máa ń wá lórí social media, ẹ̀yin tẹ́ ẹ wà l'abroad, ẹ máa sanwó díẹ̀díẹ̀, ẹ máa dé mọ́lẹ̀, bí ó ṣe ṣe ti Desmond. A nínú ọ̀rọ̀ Auto Bola kan, Auto Bola sọ ní 2022, tí n bá ní ó dàbí mo sì lè wá play ẹ̀ later kí a wá sọ̀rọ̀ yẹn later. Ó ní Lizzy tẹ́ ẹ̀ ń wòye, ó ní cult ni. Lizzy náà sọ lórí online pé cult lòun o. Auto Bola náà dẹ̀ ń sọ pé ó ní àlórà ni. Ẹ rí i pé Desmond ta ni ó jẹ́ píkà fún yìí, Desmond tó jẹ́ píkà fún yìí tí wọ́n dẹ̀ ń fẹ́ra wọn, tó lóun fẹ́ lò ó fún surrogacy, tó fẹ́ lò fún surrogate. Nígbà tí a gbé fídíò Desmond jáde, orin kí ló ń kọ? Orin àlórà, ẹgbẹ́ òkùnkùn. Orin kí ni? Orin àlórà ló ń kọ. Àlórà ni Desmond. Ẹ rí i pé yẹn náà fly colour, ó dẹ̀ ń kọrin wọn. So wàá mú méje, wàá mú ọ̀rọ̀ méjèèjì, wàá papọ̀, wàá rí i pé ọ̀rọ̀ yẹn make sense. Auto Bola ní 2022, nínú ọ̀rọ̀ tí Auto Bola sọ, ó ní àlórà ní Lizzy. Èmi ò mọ bí Auto Bola ṣe mọ̀ ọ́, ṣùgbọ́n yahoo tí Lizzy ń fẹ́ London tí ó jẹ́ píkà fún at the same time, kí nìyẹn náà? Àlórà ni. Torí tó o bá gbọ́ orin tó ń kan, orin àlórà ni. Tó bá dẹ̀ rí colour tó fly, àlórà náà ni. Ṣẹ̀rí pé ọ̀rọ̀ yẹn kò ń ṣe pé wọ́n ń parọ́ mọ́, kò dẹ̀ ń ṣe pé ìwọ náà ò lè máa wò ó pé ok, ẹni yìí ń pariwo Desmond látijọ́ yìí, ẹni tó dẹ̀ ń pariwo òun kò ready láti sọ̀rọ̀. Ó ń pariwo Desmond látijọ́ yìí, kò pariwo wọ wo ṣe béèrè pé kí ló dé tó o pariwo wọ Rasaki àbí ìwọ John? Ṣé mo sọ̀rọ̀ pé John ni? No, mo ò sọ John o. Mo ò ṣe kí ni, mo ò sọ John. Anyway, ẹ jẹ́ a máa gbọ́rọ̀ eléyìí lọ́jà.
Lọ́wọ́lọ́wọ́ ń sìn, àwọn ọmọ wọn ṣe rere nínú ayé and they are proud of themselves because they are a mother. When they are calling mothers, they will call them. When they are calling successful mothers, they are going to call them. You are failed as a mother, you failed woefully. Olórí burúkú, ọlọ́run gbígbẹ, ó ṣọrun bí ọrùn tòlótòló, ó wá ṣẹnu bí ẹnu ẹyẹ Ẹyẹ iṣẹ́ yín mẹ́ka, ó ṣẹnu bẹ́ẹ̀.
Ẹ wá.
Olórí burúkú, olójú kòtò bí pọtí ọmọdé. Kò ní yẹ kò ní ràgbá fún ẹ ó jẹ́
Èyí tẹ̀ ń bò yìí èyí tẹ̀ ń bò yìí ó pọ̀, èmi gan ò gbọ́dọ̀ búyàn báyìí. Èyí tí mo tẹ̀ ń bò yìí ó pọ̀, èmi ò ní gba eléyìí, ṣùgbọ́n ẹ jẹ́ a gbọ́ díẹ̀ sí.
Tó máa sọ ó láwọn kan ẹ wọ́n gbọmọ lọ́wọ́ wọn, wọ́n ṣe kinní kan. Olórí burúkú, wàá sọ pé ọmọ bíi tí ẹ ọmọ bíi tí ọmọ MHM wà àlọ́. Olórí burúkú ni ẹ, evidence ẹ gbé jáde. Olórí burúkú, má ṣe rere nínú ayé, wàá ké kú ni sórí kékeré ní ìjẹ́sọ̀ yẹn, ìjẹ́sọ̀ tó sì ń bọ̀.
Lára àwọn nǹkan tí wọ́n fi ń bú Lizzy nìyẹn.
Ẹ jẹ́ á gbọ́ kí ni àwọn nǹkan tí Lizzy náà sọ. Kí ni Lizzy náà sọ? Ẹ jẹ́ á gbọ́, ẹ jẹ́ á gbọ́ ọ̀rọ̀ ẹ̀.
Comparison yẹn. Ẹ ń sorí burúkú tọmọtọmọ yín láti bọ́ síbò abẹ́ ya wèrè.
Lizzy, má máa ṣépè. Sórí ẹni bá ń ṣépè, wọ́n ń patronize wọn. Ẹlòmíì tó bá máa patronize ẹ gan-an ni ó ti ń ṣépè jù, wọ́n máa sá fún ẹni, especially èyí tó tiẹ̀ ti dá lára lórí Facebook yìí, bí kò pa ẹdìyẹ, kó pa ẹyẹ, kó pa ìgbín, kó pa gbogbo ẹ̀, kó lo ẹ̀jẹ̀ ìgbín, kó lo ẹ̀jẹ̀ gbogbo ẹ̀ mọ́ra wọn. Ó tó kí àwọn èèyàn kí wọ́n sá fún ẹ pé ẹ ẹni tó ń ṣerú nǹkan báyìí. Mo understand pé òun try láti rebrand, ṣùgbọ́n èyí tó o ti ṣe. No, can you close that? Èyí tí o ti ṣe ẹ́ kò parẹ́. Àwọn èèyàn tún wá wò ó pé èyí tó o ti ṣe yẹn, ẹni tó bá lè pàgbín, kó pa ẹyẹlé, kó pa gbogbo ẹ̀ nítorí àwọn ọmọ kan pé kí wọ́n lè kú, ẹni yẹn lè pa èèyàn. So màá ní má máa ṣépè. Èpè tó ń ṣẹ̀yìn sìn, àwọn tó ní kọ́ wá sanwó díẹ̀díẹ̀, wọ́n á sá fún ẹni. Advice tí èmi ní fún ẹni mò ń sọ yẹn o.
Ẹ lọ sórí Google, ẹ lọ sórí Google.
Ah, Lizzy, Lizzy, ó máa ń gbọ́ correction. Well play. Mo dẹ̀ kọ́ ẹ, o dẹ̀ mọ́. Ẹ gbọ́ mi. Ẹ rí pé ṣe rí irú àwọn student báyìí, mo máa ń like wọn, but kọ́ ṣà máa gbọ́ ní òkèrè. Ṣe rí pé kò pé kọ́ gọ́gùn ẹ̀ mọ́ lára àwọn. Ṣe rí pé teacher ẹ̀ ni mo jẹ́ ń sìn. Ó ní ẹ lọ sórí Google, ẹ lọ sórí Google. Ah, èmi náà ti mo réyàn kan, bó tẹ̀ jẹ́ pé mo ti ń kó ẹ tipẹ́. At least ohun tó bá máa sọ̀rọ̀ á ní ẹni tó kọ́ ẹ bọ́ ṣe ń tẹ life, èmi ni. Ẹni dẹ̀ ń purọ́, mọ̀ pé òun purọ́. Èmi mo kọ́ ẹ, but èyí tí mo lè sọ pé mo kọ́ ẹ, tí mo lè fọwọ́ sọ̀yà tó dẹ̀ gbọ́ correction, òun ni Google. Sọrí ó máa ń dàbí ẹni pé èèyàn ń fìyàn ṣe yẹ̀yẹ́ ni. Ẹ́ wo bó ṣe pé ìwọ gan, ó pé with confidence, confident pé ẹ lọ sórí Google, ẹ lọ sórí Google. Ìdùnnú tèmi náà ni. Ìdùnnú tèmi ni pé mo kó ẹ, ó mọ̀ ọ́, ó lè gba correction. Tí má tún rí mi, but mo mọ̀ pé àwọn yìí tí mo ti kó ẹ tẹ́lẹ̀ yẹn náà, wàá ti gba correction. Ẹ jẹ́ ń gbé sẹ́yìn díẹ̀ because inú tèmi ń dùn pé ó gbọ́ correction. Bó ṣe gbọ́ correction nínú òyìnbó yìí náà, nínú àwọn nǹkan tí àwọn èèyàn náà bá ń sọ fún ẹ pé má ṣe báyìí, má ṣe báyìí, eléyìí ò dá wọ irú èpè ń sìn, èpè tó ń ṣẹ̀yìn ń sìn, a tún ń kọ́ ẹni pé no, ẹni bá ń tajà kì í ṣépè. Torí gbogbo ṣé aṣọ tí àwọn èèyàn fẹ́ wá wọ̀, ṣáṣọ èpè ló fẹ́ kọ́wọn èèyàn wá wọ̀ ní kọ́ wá rà. So ìdùnnú tèmi, I like what you did tonight, yeah, or what I'm hearing tonight, that you can take to correction. Wọ́n náà, ẹ̀yin náà ẹ gbọ́, inú tèmi ló dùn jù. Ẹ gbọ́.
Ẹ lọ sórí Google.
Ṣẹ́gbọ́.
Ẹ lọ sórí Google.
Ó ṣe, Lizzy.
Ẹ lè wá.
Lizzy, ó ṣe. Ó jẹ́ kí n mọ̀ ẹ̀ẹ̀mejì kan ló pẹ́. Ẹ lọ sórí Google. Ìdùnnú tèmi náà ni. Ó máa dàbí ẹni pé mò ń fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ńgbà yẹn. Dó ó lè jọ yẹ̀yẹ́, bọ́ kó o lè mọ̀ náà ni. Torí tá a bá fẹ́ jẹ́ kó o mọ̀ ọ́, mo ò ní gbé jáde. Màá kàn máa wò pé kò gbóyìnbó, kò gbóyìnbó. Ìwọ kò ò ní mọ èwo ló gbọ́n ń bẹ̀, èwo ló ń pè jábàjábà. But thank God pé o take to correction. Ó jẹ́ mọ̀ pé ó fakọ sí. Ẹ lọ sórí Google. Ó ti yàtọ̀ sí Ẹ yẹ ẹ Google ẹ̀, àbí báwo ló tiẹ̀ ṣe pè é? Ó yẹ ẹ Google ẹ̀, ẹ lọ ẹ Google ẹ̀, ó ti yàtọ̀. Thank you for that. And àwọn èyí tí mo wá tún rí, màá tún tọ́ka sí, màá tún bẹ́ẹ̀ tọ́ka sí. O ti gbọ́ eléyìí náà.
Burúkú yín kẹ́ create ẹ̀ báyìí o, but pẹ̀lú ẹ̀rí ni kẹ́ lọ mú wá, ẹ lọ mú wá. Ẹ rò pé easy ni kí n tó lè tọ́ ọmọ tí ò ní sex scandal.
No, dúró, Lizzy. O tó lè tọ́mọ tó ní sex scandal, kò ń ṣe gbogbo ọmọ náà ló ní sex scandal. Èmi ò rò pé ọmọ Ìyábọ̀ Òjó náà ní sex scandal. Àti pé èyí tèmi mọ̀ ní pé ẹni bá ń tọ́ ọmọ, tó bá ní òótọ́ ọmọ dé stage tí ọmọ yẹn wà, ó yẹ kí ọmọ yẹn lè mọ anywhere tó bá lọ, ọkàn á balẹ̀. That is, ó yẹ kó lè mọ when to say no and when to say yes. Èèyàn mẹ́ta sí mẹ́rin sí márùn-ún, wọn ò lè máa purọ́ lórí ọmọ yìí. Èmi ò lè máa purọ́ torí kò sí nǹkan tí mo fẹ́ fi irọ́ pamọ́ ẹ, kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe. Torí orí fóònù náà ni a wà. Pé ọmọ yìí, kí ló dé tó wọn ò ń tẹ̀lé yín lọ sí ṣọ́ọ̀bù? Ó ní ẹ máa ń tì mọ́lé ni. Àwọn èèyàn ti máa ń sọ, but kò kàn mí, màá kàn máa wò. Ẹ máa ń tì mọ́lé, kí ló dé tẹ̀ ẹ́ ń tì mọ́lé? Èmi máa ń béèrè béèrè kan. Ẹ nítorí pé ẹ ó máa ń ṣèranù kiri, kó má dẹ̀ lọ dàbí ẹni pé kó má fi ìranù tiẹ̀ bà wọ́n lórúkọ jẹ́. So ìtorí ẹ̀, kò síbi tí wọ́n fẹ́ lọ láyè, wọ́n máa tì mọ́lé ni. Òun ni pé ọmọ tíyàn bá kọ́, tó bá rí kọ́ o, ò ní tì mọ́lé. Tó bá tó stage yẹn, òun ló máa mọ, torí òun ti kọ́ láàárín pé ọ̀tún rèé, òsì rèé. Ọ̀tún lélẹ́yìí, òsì lélẹ́yìí. Òun ni á lè lo brain ẹ̀ bọ́ nígbà tí ọmọ bá wà tó mọ rárá mo ò ṣe o. Tí ọmọ bá wà tó bá ní mo ti ra bisikíìtì púpọ̀ àti ṣingọ́ọ̀mù sílé, ṣé wàá wá gbà? Right? Kó jẹ́ pé ṣingọ́ọ̀mù àti bisikíìtì ni wọ́n fi ń bá sùn. Wọ́n ń pè yẹn pé èèyàn tọmọ. Lizzy, má bínú, mo kàn ń try láti sọ fún ẹni because èmi ò mọ bó ṣe máa ń wà comfortable tí wàá dẹ̀ máa parọ́. Lizzy, máa gbọ́ o, bó ṣe máa ń wà comfortable. Ok, ìwọ náà wá wò ń sìn, kò pẹ́ nǹkan tó sọ ní pé ọ ní ọmọ yẹn fẹ́ lọ ṣe masters ní Amẹ́ríkà. Nǹkan tó sọ nìyẹn, but unfortunately, nǹkan tá a padà rí, ọmọ lóyún, ó bímọ, inú ìwọ gan ò dùn, ó tó ẹni tá lè celebrate ẹ̀ pé aráyé ẹ bá mi congratulate mi o, but rather ó ní ìwọ ń ṣe show off. Lizzy, ah, Lizzy, ó ṣe show off kù. Ó mọ̀ pé show off ló tún ń ṣe gbẹ́ni. Ẹ wò ó, mo ń ṣiṣẹ́ o, mo ń ṣiṣẹ́ o. Iṣẹ́ kọ́ la wá ṣe láyé ẹ́. Ó dẹ̀ ń jẹ́ káwọn tí wọ́n ń ṣe tọ́ọ̀tì ẹ̀, ó ń jẹ́ kó máa wò ó pé ẹ dúró náà, ṣé bó ṣe yẹ káwa náà máa ṣe rè? Bí átàrà bá tún ṣe báyìí, á tún ní púpọ̀. Wọn ò mọ̀ pé púpọ̀ tí wọ́n tó rò pé ó ní kò ń ṣiṣẹ́ ẹ́, orí olórí, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ ni.
Òun ni Yorùbá máa ń sọ̀rọ̀ kan pé tí wọ́n bá ní ẹni bá wo kinní kan bíi tí ẹgbẹ́ ẹ ti là àbí bá ó ní bó ṣe ń pòwe yẹn, wọ́n ní á sáré kú ni ẹni tó bá fẹ́ mọ ibi tẹ́gbẹ́ ẹ ti là. Ó ní mọ̀ pé irú àwọn eléyìí sìn wọ́n ń fi yahoo sí i. Ó ní mọ̀ pé irú wọn wọ́n ń gbẹrù lọ́rọ̀ ọkùnrin. À ń gbogbo nǹkan tí àwa ṣe ń sọ yìí. Nínú àwọn nǹkan tí Auto Bola ti sọ pé ike ni wọ́n ná. Ṣé Auto Bola sọ àbí kò sọ? Ó sọ 2 years ago. À ń gbogbo 2 years ago yẹn. Àwa gan ò tí ẹ̀ mọ nǹkan tá à ń ṣe gan. Honestly. Àmọ́ nǹkan tá à ń ṣe. Nítorí pé tó o bá ń ò ní pàdé irú Lizzy láyé ẹ̀. Ó Lizzy ń parọ́. Lizzy ó ń parọ́.
Ṣe pé ó ní oríṣiríṣi ọkùnrin tí wọ́n ti gbé mọ́ at age of 27. It takes hard work, discipline.
Discipline àti káàtì mọ́lé. Àbí ọmọ tí wọ́n bá ń tì mọ́lé, wọn ṣáà ní gbé ọkùnrin mọ́. Àti pé ọ̀pọ̀ ò mọ̀, púpọ̀ náà àwọn èèyàn ò mọ̀ bóyá tó bá rí ọmọ yẹn ń sìn, tó bá rí Lizzy, wọn ò lè sọ pé bóyá ọmọ ẹ̀ ni. Wọn ò lè sọ pé ọmọ ẹ̀ ni. Ẹ̀yà jàgbọ́.
Hard work and discipline.
Bẹ́ẹ̀ ni.
Ayọ̀mídé ṣe ó ṣe graduate ni. Kó tó lè
Ayọ̀mídé ni ọmọ Làtí. Lateef Adégbóyèga tí ó gbọ́dọ̀ wọn Lizzy díẹ̀. Òun ni Lizzy pè ní olè, pé ó já òun ní olè, ó kó gòdò òun. Ṣùgbọ́n àwọn kan sọ pé ìdí tọ́mọ yẹn fi kúrò lọ́dọ̀ Lizzy ní pé wọ́n ní Lizzy mú nǹkan oṣù ẹ̀. Èmi ò mọ̀, ṣe mọ̀ pé èyí tí ń bá mọ̀ máa ní mo mọ̀. Pé ìdí ni pé ọmọ yẹn wá sá kúrò. Ẹ rántí pé ọmọ yẹn ni ó wá sọ́dọ̀ mi ńgbà yẹn tó ní bàbá òun àwọn ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta ó ti lọ kó wọn lọ búra àti Lizzy náà. Bọ́ ibo ní ìbúra yẹn tiẹ̀ wá yọjú sínsìn, ibo ló yọrí sí? Ibo ní ìbúra yẹn, ibo ló yọrí sínsìn? Pé ẹ̀yin tẹ́ ẹ bá rántí pé ọ̀dọ̀ mi náà lọmọ yẹn pèsè. Èmi ò mọ̀ o, bọ́ wọ́n ní ìdí tọ́mọ yẹn fi kúrò. Èmi ò mọ̀, ẹ máa gbọ́ o. Wọ́n ní nítorí Lizzy mú nǹkan oṣù ẹ̀. Kí ni Lizzy fẹ́ fi nǹkan oṣù ẹ̀, páàdì tó fi ń ṣe nǹkan oṣù? Èmi ò mọ̀ nǹkan tó fẹ́ fi ṣe o. Ṣé Lizzy lè mú kó fi ṣe nǹkan bí oògùn owó ni bí mo mọ̀ o. Ṣùgbọ́n tó bá ní ṣé ó lè mú bọ́ ẹni bá ń yajú lé kiri pé babaláwo eléyìí, babaláwo tọ̀hún, kò sí nǹkan tí irú wọn ò lè ṣe. Kò sí nǹkan tí irú wọn ò lè ṣe. Ẹ jẹ́ agbọ́rọ̀ ń pa Ayọ̀mídé.
Sex free, like no scandal. Hard work. Tó bá jẹ́ pé à ń ta òbó wọn fi jẹun.
Lizzy dúró, Ìwọ kọ́ ló tó Ayọ̀mídé o. Ó ní Ayọ̀mídé nìyẹn. Bọ́ ìwọ kọ́ ló tó Ayọ̀mídé. Ayọ̀mídé ti dàgbà kó tó di pé Ayọ̀mídé wá sí ọ̀dọ̀ ẹ tó gbé bí oṣù mélòó kan. Ṣùgbọ́n jẹ́ àgbọ̀lọ̀.
Máa ní láti wá polówó wọn.
A máa ní láti wá pákéjì orí burúkú torí a fẹ́ fi òbò wọn máa jẹun. Òbí tó gbé dání, òbí tó lówó, òbí tó lálùbáríkà ló máa tọ́jú ọmọ. Kò sí bí ọmọ yẹn ṣe lè yàtọ̀. Ìyá yẹn afàrà afàyàrọ gbogbo ohun tó bá yẹ kẹ́ ẹ kọ́ ń pọ̀ ọmọ mi, ẹ máa kọ́ ń pa mi.
Ẹ Lizzy, ìwọ náà wò ó, mo béèrè ìbéèrè kan. Nígbà tí ó ní ọmọ ọdún 3, ọmọ ọdún 3 ló ti ń tajà, wọ́n ní òbí wo ló lè gbé ọjà lé ọmọ ọdún 3 lórí? Irú òbí wo ló ń ṣe bẹ́ẹ̀ pé ọ̀dájú òbí ló máa wò ó pé jẹ́ ń gbọ́ ọjà lé ọmọ ọdún 3 lórí? Ọ̀dájú òbí ló máa ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tó ń sọ ń bì, ó ní òbí á wò pé kémi jẹ̀yà, kémi fi ara máa rọ́ gbogbo ẹ̀ pé òbí nìyẹn. Torí òbí tó bá ní ọmọ ọdún 3 lọ́wọ́ kò ní gbé ọ̀dájú ìkà òbí lá gbé ọjà lé ọmọ ọdún 3 lórí. Òun náà nìwọ náà ń sọ ń bì, ṣùgbọ́n já máa gbọ́ lọ.
Scandal tẹ bá fẹ́ fún ọmọ mi, èmi ní kẹ́ máa fún ẹ, má bọ̀dá.
Ẹ ìwọ ní sùúrù, ìwọ náà kò sí scandal bó ṣe rí ni, torí àwọn tí wọ́n fẹ́ wọ kò ń ṣe pé wọ́n scandal ló máa pè é, ṣùgbọ́n àwọn tí wọ́n fẹ́ wọ kí ni wọ́n ṣe lára wọn ló wá wọ́n ní ìwọ fá abẹ́ ó sín gbẹ́rẹ́ sí i, right? A sọ pé ìwọ ló sọ o, ìwọ ló fẹ́ ẹnu ara ẹ sọ o pé Rótìmí kánípọ̀ ọmọ ẹni pé ó ń dóko kiri.